Hello everyone, welcome to Toyeen Talk. Ẹ jẹ́ ká jọ enjoy. I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
The presidency battle, ta ló fẹ́ gbé fún ní after tí bàbá bá kúrò níbẹ̀? Ńbo ló ń lọ? Ẹ máa parọ́ tán ra yín. Ẹ wò ó, ṣé ẹ rí, a ti wà nínú one chance already. Àwa la máa jàjà yẹn fúnra ra wa. Ẹ ṣé o, mo ti sọ, mo dẹ̀ gbẹnu mi dákẹ́.
Ẹ wò sà, amúkun ẹrù ẹ wọ́, òkè lẹ́wọ̀ ẹ wò sàlẹ̀. Ṣẹ́rí àwa gangan gan ni architect of our problem, honestly. Àwa tá wà ń sàlẹ̀ yìí, ṣẹ́rí àwa kan tí gọ́ọ̀mẹ̀ntì tó máa ti dé tán kówó fún wa, àwa máa support bọ́n tẹ̀ ń ṣe nǹkan tí ò da lójú wa, táwọn pé kíní yìí ò da, we will be in support of them. That's the problem we are having. Ìgbà táwọn kan bá ń gbé sókè, àwọn tó ti gbowó tó yẹ pé abẹ́ wọn náà wà yẹn, they will be against us instead of us to be on one page. That's the problem we are facing. Ẹ̀rí táwọn kan lọ ń protest against Trump wípé Trump ò gbúdọ̀ wá. Ẹ lọ wo àwọn mélòó ló support that protest? Just only few people, only few people. Ẹ wọ́n ti lọ gbowó fún wọn, and those people that are coming out, they don't even know what is really going on. They don't even have that intellectual ability to design what is going on in Nigeria. So it's really affecting us because they are using divide and rule against us. May God help us.
All right, Andy.
Mo Mo wà lórí motorway, màá pull over and sìn very soon.
Andy. All right. All right.
Even ẹni ẹsà ẹni tí ò ní, kò lọ́kadà ńlé, kò ní generator, kò ní mọ́tò, kò jáde, òun gan tún protest pé kí Trump má wà, pé epo ló fẹ́ wá kó, epo tí òun lò fóun fúnra ara ẹ̀, epo tí òun lò, kò ra epo rí láyé ẹ̀, ó ní epo ló fẹ́ wá kó.
Resources tí wọ́n pé kò benefit Nigeria, àwa masses, the poor people, resources will benefit wa o, ah, benefit from it o. Àwọn ló ń kàtẹ ìwé tán fi plane, helicopter tán fi ń kó lọ lóru o, tí wọ́n ọ̀n rẹ̀ mí tó wẹ̀ sí government purse o. And you are saying that resources wa náà fẹ́ kó nínú kókó kó wú máa kókó resources peacefully, ká máa gbé ìgbésí ayé àlàáfíà. Tá a bá tiẹ̀ tí lówó, ká tiẹ̀ sì lè mú gàrí wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ká dẹ̀ wà lálàáfíà. Ìyẹn sì òun kọ́ máa kó resources kan máa pa wá. Èwo ló pay jù? I don't know how we can design things, honestly. Honestly, it's just quite unfortunate.
Ṣé kí ló ń ṣẹlẹ̀ lórí justice nsìn? Onílé.
Yes sir.
Ọ̀rọ̀ justice yìí gan, ó lágbára gan.
Níbo lẹ bá justice?
Ọ̀rọ̀ kọ́lọ́ ṣàánú wa pẹ̀lú ọ̀rọ̀ justice ni.
Nnamdi Kanu was
Ẹ ká máa sọ̀rọ̀, ká sọ̀rọ̀, kó nílé sọ̀rọ̀.
Yes sir. Àwọn tó lè sọ nípa justice náà làwọn Prince Labi, torí mi ti ń wò láti ọ̀kan lórí justice yìí ti pẹ́, because mo sọ nǹkan kan ní ọ̀dọ̀ Super Vibes lánàá. Mo ní èpè gan ti tó ibi tá a ṣe pé dé yìí, ó ti tó. Wọ́n ní ọmọdé búròkò ó bojú wẹ̀yìn, òjò kọ́ lolúwéré ń pani. Àìmọye èpè, ẹ ò ní kú síbi táṣọ ẹ wà, ò ní ṣe kinní kan. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sìn, èwo ló kú síbi tọ́mọ ẹ wà, èwo ló kú síbi táṣọ ẹ wà nínú gbogbo àwọn tí kidnappers gbé? Ò ní rọ́mọ sí ẹ, ò ní ṣe kinní kan. Ṣé gbogbo ẹnu ẹnu gan làwa gan fi ń bára wa jà? So mo èmi kàn ń wo ọ̀rọ̀ justice látọ̀kan ni. Kọ́lọ́hún jọ kó fún ó dé effort gbogbo yín àti èmi náà, kó dé ládé lórí ọ̀rọ̀ justice lágbára Ọlọ́run.
Chairman ti lọ, mo fẹ́ béèrè lọ́wọ́ wọn. Chairman ṣẹ̀ṣì wà ń bẹ̀.
Ẹ̀rín máa pa mí, ẹ̀rín mo fi wọlé lé. Zero.
Damlog báwo?
Brother tí ẹ káàsán sà, ẹ ra sà, báwo lọ́dọ̀ yín sà? Happy weekend sà.
Àwa nìyẹn.
Ẹ káàárọ̀ gbólé o. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh.
Ẹ ẹ aleyhi salaam wa rahmatullahi wa barakatuh. Gbọ́dọ̀ akú sinmi.
Ẹ sà.
Family kọ́.
Adúpẹ́ fọ́nà.
Nǹkan tó fi káyọ̀dé pẹ̀lú ọ̀rọ̀ justice yìí, kọ́nà kó ó ṣàánú ni pé problem tó ti láti ilẹ̀ yẹn, problem yẹn ò tí ì kúrò ńbẹ̀.
Kí ni problem náà? Ni pé àwọn àgbàlagbà ní o gbé àparò sábẹ́, ò ń gbin ọkà, ò ń ṣera rẹ ní o. Ọba tó kó nbí ọkà tó ń gbìn yẹn, àbágbàdo tó ń gbìn yẹn, àgbà ọmọ àparò tó gbé sábẹ́ náà ní ó jẹ gbogbo nǹkan tó gbé sábẹ́ yẹn tó ń gbìn yẹn lọ, because bí wọ́n ṣe ń rójútu rẹ̀ bọ́ látòrí kí wọ́n ń dàrú dídàrú yìí náà sì ní wọ́n ti wá wá ọ̀pọ̀lọpọ̀ dídàrú yìí náà inú ilé náà ní ti wá. Mi tí ọ̀tá tí àjọ ń jẹ tá àjọ mu tí yóò sì mọ̀ pọ́ta níbi tí ó ti ṣòro ṣẹ́gun nìyẹn. Kí ló fi ṣòro ṣẹ́gun? Òun náà ní pé ẹ̀ẹ́dìjọ́ máa discuss náà ní pé nǹkan báyìí ń ṣe yín, nǹkan ẹ̀ẹ́dẹ̀ nímọ̀ yìí pé òun gangan náà lẹni tó já sí pé ní ń ṣe yín.
By what?
Irú ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ní tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọmọdé yìí láti ilẹ̀. Ọlọ́run rẹ̀ dé rẹ̀ torí pé ó tiẹ̀ sojú sú mi náà. Èèyàn fẹ́ mọ̀ pé bo ní ẹ ti ẹ̀ ń bọ́ ẹ ti fẹ́ tẹ̀rí ọ̀rọ̀ yìí bọ̀ tómi bá fẹ́ jáde táǹgẹ̀tì ọ̀rọ̀ lọ látòrí kó tó gbé kàmí jáde yìí ńlá tó máa rán lọ gbáà yá á tó kó mẹ́yẹ á tó bọ́ síbi omi á tó máa búra wa. So Ọlọ́run rẹ̀ dé kó jà fún Ọlọ́run rẹ̀ kó jà fún torí bí ṣe ń lọ yìí nísìnyí, gọ́ọ̀mẹ̀ntì ọ̀sẹ̀ kankan ọ̀rẹ́dì àti sẹ́yìn akalẹ́ ọ̀rọ̀ yìí o. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run kọjá fún dé tèmi káàrí bẹ́ẹ̀ tí mo lè sọ báyìí náà nìyẹn.
Yeah. Thank you. Ẹ káàsán gbogbo ilé. Good afternoon and good evening wherever you are streaming for.
Good afternoon.
Lórí topic tá à ń discuss tẹ́lẹ̀, insecurity tó ń ṣẹlẹ̀ ní Naija, that's where I want to speak. Mo lérò pé Gbénga Adébóyè, late Gbénga Adébóyè ló sọ pé Yorùbá ronú. Mi ìwà mọ̀ bí bàbá Ògúndé ló sọ pé Yorùbá kò ronú. It's sad to say pé èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn. This is my own understanding. Ìjọba Tinubu ó ti fọ́. Ṣé rí ní Naija tá wà, the major tribe ta ní ní Naija òun ni Yorùbá, Haúsá, Yíbò. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí nǹkan tó ṣẹlẹ̀ sí Nnamdi Kanu. Nígbà tí Haúsá tí ó wà lórí ìtẹ́, ìyẹn late Buhari, ni wọ́n kidnap Nnamdi Kanu from Kenya. Wọ́n dẹ̀ gbé Nnamdi Kanu sí ọ̀dọ̀ DSS throughout kí ìjọba Buhari tó fi ṣetán, wọn ò dájọ́ ikú fún un. Ó ṣe jẹ́ pé ní ìgbà tí èmi ló kàn tó wá láti South West tó jẹ́ Yorùbá, ó ṣe jẹ́ pé period yẹn ni wọ́n dá ẹjọ́ ikú fún Nnamdi Kanu? Kí ló dé tó jẹ́ pé ọmọ Yorùbá náà ni wọ́n lò láti dá ẹjọ́ ikú fún Kanu? Go back to history, the days of Ojukwu civil war, the same thing ló ń repeat ara ẹ̀ sìn. This is what we call a tribalism, and this is where Yoruba need to be very, very careful. This shows that Northern, they are the one that is ruling that country. They might not be in power, but they are the one ruling that country. Now they are going to create a division between the Igbos and the Yoruba. The division is already there already, but they are now creating more divisions between Yoruba and the Igbo. And this is politics. Ẹni tí ò bá ronú dáadáa, this is politics between Yoruba and the Igbos. Now, let's put that one aside. And that one too is going to cause a lot of insecurity in that country. Sorry, Latisne.
Thank you.
Now, let's go back. Èmi ò tí ì rí o, bóyá téèyàn bá rí nínú history Naija, because we know that we are a country of religious. And the major religious two parties that we have in that country is the Muslim and the Christian. Ẹ má yẹ ká deny ẹ̀. There is a Christians of genocide in that country. There's what? There's a Christian of genocide in that country. Ẹ má yẹ ká deny ẹ̀. Do you know how many pastors have spoken about this genocide? Genocide. How many Muslim Tó jáde tó sọ pé wọ́n ń pa Muslim? None. This is not about a religion, but we need to be honest with ourselves. I don't hate Muslim. Nǹkan tó olúkálùkù bá fẹ́ believe, kó believe. I don't hate them. I have them as a friends as well, but no doubt there is a Christian genocide in that country. Now, ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Kogi tí wọ́n wọbẹ̀, tí wọ́n shoot àwọn èèyàn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n lọ kó àwọn ọmọ. Now, another point is this: bá ṣe jẹ́ a country of religious between Muslim and Christian, ìjẹ́ wo lẹ rí tí ticket wá as a president, as a Muslim Christian, Christian, Christian to be a president and the vice? Ọ̀dọ̀ aṣíwájú láti rí. Àwọn northerner nìyí kẹ̀dẹ̀rẹ́ ló plan ẹ̀, but because for Jagaban to become a president ló ṣe take his slot. Shettima, now Muslim Muslim. Ẹ̀rí nǹkan tó ń fún wa. This same Shettima, ní ayé Buhari, nígbà tí wọ́n lé leader àwọn Boko Haram, ilé ẹ̀bà náà ti lọ bá. Kí ló ń ṣe? Ẹ má yẹ ká purọ́ fún wa. Àwọn tó wà nínú government, especially from the northern part, I think about 2 years ago, Dubai released their names and they are still in government, and the insecurity ó ń grow ní Naija. Ṣe rí tèmi o, tí Trump àtàwọn ọmọ ogun ẹ̀ tó bá fẹ́ wọlé, kí wọ́n wọlé, because èmi àti yín natural resources tó wà Naija, èmi àti yín à benefit nínú ẹ̀, à benefit. Ìlú tèmi wà ẹ́, United Kingdom, the resources that we got in Naija, wọn ò ní one quarter ẹ̀. That is why in UK everything ni wọ́n tax. Bó momi lórí títì, wọ́n á tax yẹ. Bó rìn lórí títì, wọ́n á tax yẹ. Bó drive lórí títì, wọ́n á tax yẹ. Bó ju paper sílẹ̀, wọ́n á tax yẹ. They relies on the human tax. Ṣe understand? Ẹ wo nígbà tí a wà ní abẹ́ British government, àmọ́ gbogbo wa ṣe ń gbádùn. A gba òmìnira tán, a bọ́ sínú ìyà. Àwọn kan tí wọ́n pera wọn the owners of Nigeria, àwọn yẹn ló wá jókòó ti natural resources. Wọ́n wá ń jẹ, wọ́n wá ń mú, wọ́n wá ń jẹ, wọ́n wá ń mú. Tí Trump bá fẹ́ wọlé, kó wọlé.
A tiẹ̀ ní ìdí ẹ̀.
Tó bá fẹ́ wọlé, kó wọlé.
A ní ìdí ẹ̀.
Ṣe understand? Tó bá fẹ́ wọlé, kó wọlé. And the reason tẹ́ máa sọ pé kí Trump wọlé, one, the natural resources we have, àwọn kan ló ń kó ló mì. That is number one. Secondly, the genocide of Christian. Ẹ tún máa wò ó, wọ́n ní wọ́n negotiate pẹ̀lú àwọn bandits, but wọn ò lè negotiate pẹ̀lú Kanu, wọn ò lè negotiate pẹ̀lú Sowore and the remaining in that country, but they have the effrontery to negotiate with the insurgents. Ẹ jẹ́ ká wò now, it's uncalled for. Natural resources ta ní Naija, tó bá jẹ́ pé wọ́n ṣe é, wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe ṣe ni, mo sure pé majority of Nigerians, we are not going to be in the West. We are not going to be in the West. Ìtorí ẹ̀, tó bá máa wọlé, kó wọlé, kó wọlé.
A tiẹ̀ ní ìdí ẹ̀ kó wọlé, because tí máa send àwọn fídíò kan tán tí onílé send sí mi láàárọ̀ kùtùkùtù fún ẹ, tó bá wo fídíò yẹn, wàhálà ẹ̀, wàá mọ̀ pa nídìí Trump ní láti
Now A nídìí ẹ̀ kó wọlé, kó wọlé. Tó bá fẹ́ wá kó resources, kó wá kó.
Àkówá kó o tí ó bá ti ní state wa.
Because àwa gan a benefit nínú ẹ̀.
A benefit inú ẹ̀ náà.
A benefit nínú ẹ̀. Ṣe you understand? Ee ó wọ́n pera wọn ní giant of Africa. Ordinary plane, Naija ò ní.
Naija ò ní. Ẹ wo ikú Mohbad, ẹ wo ikú Mohbad. Mohbad was the first person tó jẹ́ pé all over the world, nígbà tí ó kú tí wọ́n pa òkú ẹ̀ mì tìtìtìtìtìtìtìtì ní gbogbo àgbáyé. Ní New York, Times Square, wọ́n gbé program ẹ̀ síbẹ̀ all over the world. Ìjọ wo lẹ rí tí gọ́fìmẹ̀ntì Naija tí wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀ nípa kú Mohbad? Ìjọ wo ni? Now, ìdí nìyẹn tí government of Lagos State tó sọ pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni, ìgbà tó yẹ pé bí wọ́n ṣe ń pa wọ́n nìyẹn. Wọ́n ń pa àwọn èèyàn ní Nàìjà bí ẹni pa ẹran, bí ẹni pa chicken ni. Ṣé understand? Ìtorí ẹ̀ Bẹ̀rẹ̀kẹ́dẹ́ dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́nu, indirect ló fi sọ̀rọ̀ ẹ, ọlọ́gbọ́n olóye ló máa yé. Ó ti sọ fún bàbá Mohbad, ó ní, "Start preparing to go and bury your son." Àròkọ ó pòwe fún ni, gbé ọmọ ẹ kó lọ sin ọmọ ẹ. Enough is enough. Owó tó fi nǹkan tó fi pa is enough is enough. Gbé ọmọ ẹ kó lọ sin ọmọ ẹ. Ṣèbá tí ń campaign ẹ ti pẹ́ lórí TikTok pé let this boy rest. Do you understand? Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn tí mo fi gùnkè because I will start driving. Thank you for your listening here. Thank you, Latifa.
Prince. Prince. Is Prince there?
Prince Adeniyi, wọ́n lè máa mọ̀ pé àwọn lè ń pè. Prince ti pé méjì ń bẹ̀. Prince Adeniyi.
Prince wo tún ló wà ńbẹ̀? Wo tún ló wà?
Prince Labi, Prince Adeniyi.
Wàláhì, ọ̀rọ̀ Nàìjíríà ti sú èmi. Ibi tèmi bá dé yìí, ó ti sú mi. Ó ti sú mi, mi tí àwọn ọmọ orin téèyàn ń kọ sí gbẹ̀dú mọ́.
Hello, olórí ẹbí, ẹ káàsán. Olórí ẹbí, ẹ káàsán. Gbogbo ilé, ẹ káàsán. Gbogbo ilé, ẹ káàsán. Ṣe rí topic tá à ń sọ yìí, kò ṣe joke mọ́ o. Olórí ẹbí, àzàtà ná àwọn these bandits, wọ́n lọ raid school, wọ́n dẹ̀ kó over 500 children, wọ́n kó wọn wọnú igbó. News kankan ò gbé o, news kankan ò gbé o, wọn sọ̀rọ̀ ń pa ẹ o. Children, I mean children, wọ́n so wọ́n lókùn lọ́wọ́, wọ́n so wọ́n wọ́ wọn káàkiri bí ẹran nínú igbó. Ọmọ kékeré. Nàìjíríà ti tán. Can they do this in South South?
Never.
Ní Benin, can they do this? Can they wọnú igbó ní South South, nínú igbó ní Benin, ní Warri? They no born them well. Yorùbá ti sùn, Yorùbá ti sùn, wọ́n dẹ̀ ti wọnú ilé wá. Tẹ́ ẹ bá rí wọn in the street of Lagos, in the street of Ibadan, in the street of Abeokuta, a lot of bikers, ẹ máa wò pé ibo làwọn eléyìí ti wá. Yorùbá, they are sleeping. Àwọn dẹ̀ ti sùn, ó dẹ̀ ti bọ́. I'm telling you, their agenda right now, because Tinubu cut the expenses going to bandits every year. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń send àwọn ń tọ́jú wọn, nǹkan tẹ́ ẹ mọ̀ secretly. Tinubu cut it, so they are not getting it again. They have to spoil these governments. That is what is happening. And their ogas is the northerners. Àwọn ní burúkú tó ń ṣe burúkú Nàìjíríà yìí. Tí ẹ bá jẹ́ kí wọ́n have way wọn, wọn ò ní jẹ́ kíjọba gbádùn. They are the ones. These people are so wicked. Mi ò rò pé ẹ̀jẹ̀ ló run through vein wọn. They don't have feelings.
Yorùbá, ẹ ronú o. Yorùbá, ẹ jí. Wọ́n ti wọlé wá. Imagine, in one house in Yorùbá land, wọ́n á máa ní Haúsá 10, Haúsá 8 as security. What kind of security are you having? Ẹ̀ ń tẹ́ gbèdé wọn. Eh? I can't advise my brother, my sister to travel to Nigeria right now. It's not safe. Go online. Look at the news today. Go online. Gbogbo ọ̀nà wọ́n ti block ẹ̀. Ẹ lè travel on land mọ́ kẹ́ ẹ wà safe.
Àní lórí ọ̀rọ̀ tí Kánò yìí gan, wọ́n ń pa àwọn èèyàn ní East.
Ẹ mọ tí Kánú yẹn, propaganda wọ́n fi ṣe kínní ni wọ́n fẹ́ fi jẹ́ kí Yorùbá and Igbos kan fi face ara wọn, wọ́n fi distraction ni àwọn dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe. Imagine, wọ́n ti gbé Kánú lọ sí Sokoto as at yesterday. Immediately tó ti dájọ́ yẹn, wọ́n ti transfer Nnamdi Kanu lọ sí Sokoto, ibi tí wọ́n ti lè ní any chance láti lè ṣe appeal fún. Nigeria is gone. Ẹ wo, I pray kí military ṣe wá kán wá take over. In inside military, wọ́n ti gbá wọn bandits wọbẹ̀, so no information is secure again in the military. No information, no secret information is secure again. So no, nothing like security in Nigeria again. Kó lórí dorí ẹ̀ mú ní báyìí, kó lórí dorí ẹ̀ mú ní báyìí. And ammunition wo lára ìlú ní láti fi lè gbèjà ara wọn? Nothing, nothing. Ṣé dem born any bandit well to enter into Ijaw land? Dem no born them well. Dem no born them well. Wait, dem make dem enter South South. Àwọn yẹn ti secure nú igbó wọn, wọ́n ti secure land wọn already. Imagine, this is the time we should wake up. Nigerians, wake up. Politicians don't send you. They don't send your children. They don't care about you. What they are after.
Ẹ gbọ́ senator kan tó sọ ni, ẹ jẹ́ ń play senator kan fún yín kẹgbọ́n kan tó sọ nu house.
Ẹ nínú house, mo ti wò yẹn náà, mo ti wò yẹn, mo ti gbọ́ yẹn. Ẹ play, ẹ play, ẹ play.
Come back here.
Ẹ máa gbọ́ sí o.
We need not run away from the fact that more than ever before in the history of our nation, this is the worst instability we are facing. In fact, this is worse than the Civil War. Mr. President, the solution is very simple. Today, there are a lot of misgiving, a lot of misinterpretations of what is happening. Some people believe some people in government are supporting this move. Some people believe some people sponsor those who are destabilizing our nation within the country. The answer is very simple. We cannot pretend that we are capable of confronting the situation in our hands. America, as powerful as they are, when the pandemic came, it got to a point that China had to claim they came to their rescue. We shouldn't pretend that we needed foreign support now. Let nobody deceive us, Mr. President. A lot of billions of naira have been voted for security services. Nothing is coming out of it. We wouldn't wait until our nation gets bombed. Let us shout and call for foreign support. I am a APC man and I've been supporting my party. But the president should get to know that it has gotten to a point that we who are supporters, who are members of the APC, we can no longer keep quiet. The president must rise to the occasion. Yoruba say we are so better you not see the truth and you are afraid to say it because you die. We must open, Mr. President. The nation is on fire.
The president must rise to the occasion. It costs us nothing to get foreign support. We must rise to the occasion. We must bring in people to save this country, or else we will be consumed. Every one of us will have a chapter for history. Whenever the history of this period will be written, whatever is our position, we have a chapter. We cannot keep quiet any longer. It has gotten to a point that we cannot sleep with our two eyes closed. We are not free. Our children are not free. The president must rise to the occasion. There's no nation that is so powerful that doesn't need support of other nations. Individual cannot say you will leave the world without any other person with you. So we must rise. The situation is our security system has collapsed. It has failed. And because it has failed, we need to look for foreign support. It costs Nigeria nothing. Forget the ego, forget the superiority of Nigeria in African nation. Today, we are facing serious problem. If our nation is to survive this period, I'm not in doubt that the security architecture we have today cannot cope with what we are facing. Every part of this country is threatened. From the north to the south, nobody is safe. Nobody can travel 50 kilometers in our nation. I feel like shedding tears for a country that we grew up, where nobody harass you when you travel from Lagos to Maiduguri. I done it in times past. Today, I cannot travel from here to Kaduna to Niger State where I was born. The president must know that this is a bad time for our nation. We must look for foreign support to save this nation. This is my position, Mr. President. We must rise to it. They are killing people in the east, in the west, in the south, in the north. We should shut down the National Assembly. Let's shut down. If we cannot save this country, we stay in our homes. Our country is bleeding. People are in poverty. There's no food. People are hungry. Insecurity is threatening us. We cannot pretend. It's better we are not here than to not sit down here. People are dying. Every day Nigerians are dying. We must rise to the occasion. I submit, Mr. President.
Mo lẹ ti gbọ́ yẹn o.
Esa, can you see the way the man is talking? Can you see? It's now more than that right now. How do you want the parents of those 400 children to feel? And they were watching them when they were dragging those children into the bush. How do you want those children to feel? They are dead while alive. This is wickedness. Nigerian is now hellfire. This is terrible. This is the kind of thing we should be discussing every day. We should raise our voice. We should not keep short. I'm not interested in anything just if, okay, I don't want to go there, but right now I'm interested in liberation of Nigerians. God, let me tell you something, Andy, no pastors is really coming out and talking about this. Those children they abducted were Christians. This is genocide. This is not right. This is not good. All in the name of politics. And they will come out in the 2027 and say we should come and vote. What stupid votes? God will punish all of them. Ẹ bíra yín léèrè ọ̀rọ̀ yìí, kí ló dé tí wọ́n lè máa wọlé tí àwọn politicians yẹn lọ́kọ́ lọ́ máa kidnap wọn? Why normal people? Why the citizen? Àwọn tí ò lówó lọ́wọ́, tí ò ní nǹkan kan. They are now asking of ₦200 million on each person lórí àwọn ọmọ secondary school obìnrin tí wọ́n gbé lọ. Where do you want their parents to get the money from? If now, right now, the bandits are now on TikTok doing live streaming. Nílùú tó níjọba tó ní tó níjọba tó léèyàn tó lágbára. Where is our power? Where is our military? Our military are now behaving like babies.
Our soldiers are running helter skelter in the bush. Àwọn ọ̀gá wọn, wọ́n rán wọn lọ sẹ́nu kú. Àwọn bandits inú àwọn soldiers, wọ́n ti mọ information, wọ́n ti ránṣẹ́ sáwọn yòókù wọn nínú igbó kán lọ pa àwọn soldiers wa. This is not good. Shame on Nigeria. Shame on our government. Shame on Nigerian government. Shame. Nigeria is bleeding. Everybody should rise up. Let our voice should rise. We are one. We are one. Military should come and take over. Trump should come. What are we using our natural resources to do? Is it helping you and I? Common refineries. We cannot successfully build one refineries as a country. What a shame. What a shame. Àwa máa wá sórí bí a máa máa bára wa jà nítorí justice for Mohbad. We should rethink. Elderly people, mature people, we should do the rethink. We should rethink. Ẹ jẹ́ ká ronú ara wa. Àwọn gbàwọn èèyàn lọ́nù igbó. I watched one video. They were beating a father and his children. And those children doesn't know anything. They were beating them that they should call their relative to bring hundreds of millions. Àwọn ọmọ farmer, àgbẹ̀ lásán lásán. Trump should come today today. They should come and take over our gold. We don't need it. All we need is security. We need security in Nigeria. We want to sleep and snore. We don't want to be in our house and keep our one eyes open. In the olden days, during the time of our fathers, you will go and buy something in the market. You can leave your money on whatever you are buying. Nobody will steal it. I could remember when I was young, we will travel at night. It is so sweet to travel in the middle of the night. It's so free. Nobody we oh God. Oh God. Our schools is not working again. Education is not working. No history. Nothing, nothing, nothing to write about. Nothing, nothing, nothing is working. You can't go to the market and buy food conveniently. No work, nothing, no infrastructures, nothing, nothing, no light, no water. Nǹkan tó yẹ kí ọmọ ìlú kó máa gbádùn lọ́fẹ̀ẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe, kò yẹ kó máa announce pé àwọn ṣe ọ̀nà, because it is your duty.